Ah, kí ló dé? Kí ni QH Radio ṣe fún yín? Kí ló rà nígbà yín? QH Radio, Accra to the world, kí ló rà nígbà yín? Kí ló dé tẹ̀ ń drag QH Radio? Ẹ́ ah, hey, QH Radio is in trouble báyìí o. QH Radio is in trouble báyìí. Èmi ò mọ nǹkan tí Quadri Hamzat tó gbà lọ́wọ́ wọn tí wọ́n fi lè ń drag ẹ̀ báyìí lórí justice for Mohbad. Wọ́n ló lọ jí owó tó fi open radio station ni. Wọ́n ló ti gbowó lọ́wọ́ baba Liam. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ah, nǹkan tó máa pamọ́ ojú Ọlọ́run mà ló tó o. Kó má dàbẹ́ pé bóyá ẹnu mi lẹ ti ń gbọ́. Ó yá, ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ń sọ ìsọkúsọ gbàngàn.
Ó lọ sí Amẹ́ríkà, kò kà lára ẹ, Amẹ́ríkà ò kà lára ẹ. Ẹ sórí pé ó wáyé wá pòfo.
Ìyá Èkìtì nọ́mbà wí yẹn o.
Ó wáyé wá, ayé ẹ̀ wá dojúrú. Ẹ yé Èkìtì.
Ìyá Èkìtì nìyẹn o, ṣe ń gbọ́?
Ó sìn wọ́n lọ. Ọlọ́run má jẹ́ sìn wọ́n wá.
Ọ̀kan nínú àwọn member QH Radio ni o.
Ìyá Èkìtì, ó lọ sí Amẹ́ríkà, ó sìn wọ́n lọ, tiẹ̀ ti bàjẹ́.
Ṣé ń gbọ́?
Ayé ẹ̀ ti bàjẹ́ po. Ó wá ń fẹ́ ẹni tó wà ní Nàìjíríà tí ò lọ sí English country rí, ó wá fi ń ṣe yẹ̀yẹ́. Ó ló sọ pé free. Ẹnu ẹ̀yẹ ló máa pa, ẹnu ẹ̀yẹ ló máa jóná. Ìwọ Ìyá Èkìtì, ẹnu ẹ tó fi ń bú bàbá Mohbad yẹn, ẹnu ẹyẹ òun ni wàá fi ṣàkóbá fúnra ẹ̀.
Ṣé ń gbọ́?
Ìwọ lórí burúkú, aláyé bàjẹ́, aláyé dojúrú yìí, ìwọ lòṣì, olórí burúkú, oníṣìnà, oníṣìnà. Ẹ wo bó ti ṣe rí. Ó ti gbó bí ilẹ̀ Gálílì.
Ló bá tán.
Ó ti gbó bí ilẹ̀ Gálílì. Ah, ah, irú ènìyàn wo rèé? Irú tata rèé? Tani tá rèé? Olóṣì, ẹ wo bójú ẹ ṣe rí. Olóṣì, ojú wèrè tirẹ̀ léde. Ìwọ ń bú bàbá Mohbad, ó ń bú bàbá Mohbad, olórí burúkú. Ìwọ náà sọ̀rọ̀ ẹ di best caller. Ó sọ̀rọ̀ ẹ di best caller sí orí QH Radio, kò ní jẹ́ ó máa yẹlẹ̀ fún ẹ.
Àbí ohun tó ń dùn yín nìyẹn?
Ó sọ̀rọ̀ ẹ di best caller, olóṣì. Ìwọ náà má ti di best caller mà nìyẹn.
Tó bá tán.
Ẹ gbà mí kẹ́.
Hey, wàhálà dé.
Ó ti di best caller lórí QH Radio, ó lè má di best caller. Ta ló ń wò àwọn yẹn? Ta ló, àwọn onílàákàyè mélòó ló ń wò wọ́n?
Ẹ́n?
Gbogbo àwọn onílàákàyè tó máa ń pè síbẹ̀, tó máa ń jọ ń dọ̀wẹ́kẹ̀, jẹ́ pé ibẹ̀ yẹn máa ń dùn tẹ́lẹ̀. Wèrè ti ó ti lọ gbowó lọ́wọ́ bàbá Liam, ayé ẹ̀ ti bàjẹ́. Ìwọ táwọn gbawó lọ́wọ́ bàbá Liam, ayé ẹ̀ máa bàjẹ́ ṣáà.
Ṣé ń gbọ́?
Kò sí kí ayé ẹni ẹ̀ má bàjẹ́. QH Radio, Hamzat, ó ti lọ tẹ́wọ́ gbowó lọ́wọ́ bàbá Liam.
Ṣé ń gbọ́?
Tí ẹ ti jóná, tí ẹ ti jóná sí Ghana. Ó ti sọ radio station ní fracas station. Ó ti sọ radio station, ó ti sọ di fracas station. Leave that place. Leave that place.
Ah, wàhálà wà o, wàhálà wà o lẹ́yìn ikú Abíọ́lá.
Ṣé orí ibi táyé ẹ̀ bàjẹ́ sí? Ó pe eléyìí ní therapy. Eléyìí wọ́n pè ní therapy. Kí ló dé? Kí ni ìtumọ̀ radio station yẹn ná? Wọ́n ní tó ń pè ní therapy. Ìwọ ṣí radio station, o ò ní program tó lè máa ṣe. O ò lè design radio station yẹn tó máa máa wà entertaining. Ó sọ ìyá àbá ẹ̀, ìyá Èkìtì, ó sọ di ẹni tó máa máa entertain ẹ. Ó rí pé tiẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ti jọ. Hamzat, ayé ẹ̀ ti jọ. Wẹ́ni tó ń pè ní therapist, oní therapy gangan nìyá yẹn. Ó rí pé tiẹ̀ ti bàjẹ́. Kí ni kókó tó fi ṣí radio station ganan? Mò ń bi ẹ́ ni o. Kí ni kókó ẹ tó fi ṣí radio station? Wẹ́ni tó ń pè ní therapy, oní ìyá Èkìtì pẹ́pẹ́sẹ́ o, ẹ̀yin gangan ni therapy o, ẹ̀yin gangan ni therapy. Torí kí ni? Torí wóróworó tó ń sọ. Ó sọ Yorùbá náà, kò lè sọ kó clear. Ó sọ Yorùbá, Yorùbá yí lẹ́nu ẹ̀. Ó ṣe kúkú máa sọ Èkìtì. Ẹ́ ìwọ wèrè ìyá Èkìtì yẹn, ó ṣe kúkú máa sọ, kó máa sọ Èkìtì. Ayé ẹ̀ ti jọ, ayé ẹ̀ méjèèjì ti Jọ. Ẹ̀yin wèrè, ìwọ ń tiẹ̀ ibo ó máa jí owó tó lọ fi establish radio station yẹn, ó máa jí ni.
Ṣe gbọ́?
Ó máa jí ni because tí ò bá jí owó yẹn, ká ló ṣiṣẹ́ kárakára tó fi rí owó tó fi establish station radio station. Ẹ jẹ́ bá mi power tap. Kí ló dé? Ẹ jẹ́ bá mi power tap, ẹ bá mi.
Gbogbo igi tó ń wò mí, ẹ jọ, ẹ jẹ́ ká sọ òtítọ́ ọ̀rọ̀ síbi tí òtítọ́ ọ̀rọ̀ wà. Ẹ má jẹ́ ká pe ẹ̀mẹ̀lẹ́mẹ̀, ẹ má jẹ́ ká pe ọ̀bọ lọ́bọ, ẹ má jẹ́ ká pẹ̀lú ọ̀bọ jáwòrán. Gbogbo ojú tó ń wò mí, mo mọ̀ wípé bí ojú mẹ́ta, mẹ́rin, márùn lọ nínú yín, ẹ máa ti come across QH Radio. Is international radio tí gbogbo èèyàn ń gbọ́ ní gbogbo àgbáyé. Bọ́n ṣe ń pè wọlé láti London náà ń pè wọlé láti America, náà ń pè wọlé láti China, náà ń pè wọlé láti Dubai, náà ń pè wọlé láti Germany. International radio ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ẹ má bò mí. Ṣé ọ̀rọ̀ tí arábìnrin yìí ń sọ lẹ́nu against Quadri Hamzat, the owner of KH Radio, ẹ jọ̀ọ́, ṣó make sense? Ẹ jọ̀ọ́, ṣó make sense? Gbogbo àwa tá a bá ti come across rédíò yìí rí, tá a ti gbọ́ program wọn rí, látọjọ́ tèmi ti ń gbọ́ program bọ̀bọ̀ yìí, Quadri Hamzat, látọjọ́ tí mo ti ń gbọ́ program ẹ̀, kò fààyè fracas lẹ̀ lórí program ẹ̀. Tó bá fẹ́ bú èèyàn, á ní, "No, no, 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 ẹ má bú èèyàn lórí program yìí." Kódà tó bá fẹ́ release news tí ò bá tí clear sí wọn tán, wọ́n máa ń fi allegedly sí, wọ́n máa ń dẹ̀ double cross ẹ̀ pẹ̀lú 50-50 pé news yìí o, ẹ jẹ́ ká fi sí under 50-50 because a ti rí the bottom line of this news, but information yìí tó wa lọ́wọ́, one two three, one two three, one two three, wọ́n sọ pé, wọ́n sọ pé, wọ́n sọ pé, but àwa fúnra wa a sì ń ṣe findings lọ́wọ́, ẹ jẹ́ ká fi sí 50-50. Ọjọ́ tí mo ti ń gbọ́ program mai Quadri Hamzat, kò wà bias rè. Kódà ó fààyè gba everybody lórí justice for Mohbad yìí. Àìmọye accusation ni mo ti ń gbọ́ tọ́tọ́ pé wọ́n fi ń kan àwọn, wọ́n fi ń kan àwọn. Èmi ò tí ì gbọ́ clean clear báyìí rí. Mo wá ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ clean clear. Kí ló dé? Kí ló dé tán bá tiẹ̀ pè yín ní fracas? Ṣé nǹkan tí èèyàn kan bá ti ṣe náà ní kẹ́yìn máa bàjẹ́ ni? Ok, tẹ́ ẹ bá tiẹ̀ sọ wípé Ìyá Èkìtì ó ń bú bàbá Mohbad, gbogbo ọjọ́ tí mo ti ń gbọ́ comment Ìyá Èkìtì yìí, mi ò mọ̀ ìyá yìí rí. À ń sọmọ ìlú kan náà, àtọ́ rí kábàtà gẹ́gẹ́ bí àtòrí ẹ̀ ni mo ṣe ń support ìyá yìí. Ìyá yìí máa ń sọ òtítọ́ ọ̀rọ̀, ó máa ń sọ ojú abẹ́ǹkò. At age of this woman, tí irú woman yìí bá dẹ̀ tún ń pa irọ́ àbí tó bá tún sọ̀rọ̀ tí ò yẹ lẹ́nu, ó kú ó kẹlẹ́dàá ẹ̀. But gbogbo ìgbà tí mò ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu woman yìí, òtítọ́ ọ̀rọ̀ ló máa ń sọ. Á dẹ̀ máa sọ, á ní tá a bá wí a máa kú, tá a bá wí a máa kú, ká kúkú sòótọ́ ọ̀rọ̀ ká máa lọ. Bàbá Mohbad, nǹkan tẹ̀ ń ṣe ó kù díẹ̀ káàtó. Woman yìí ń pe bàbá Mohbad sí àkíyèsí ni, bí àwa tó kù náà bá a ṣe ń pe bàbá Mohbad sí àkíyèsí. Even QH Radio fúnra wọn, pẹ̀lú gbogbo ipá ìrànlọ́wọ́ tó ṣe fún bàbá yìí tó, wọn ò ti torí ẹ̀ fìjọkọ̀ báyìí kí wọ́n fi sìrègùn sí bàbá yìí pé, "Bàbá Mohbad, ṣó yẹ kẹ́ ẹ wá ṣe báyìí sí wa?" Kódà wọ́n ní bàbá Mohbad máa wà níbi tọ́gbẹ́ tí ń bú àwọn. Bàbá Mohbad ò ní lè kọ́ṣọ́ wọn pé àná QH Radio ń ṣe ní tẹ́ lè bù. Ṣe rí i pé tó bá sọ wípé bàbá Mohbad ló ń sanwó fún woman yìí pé kó máa bú QH Radio, ṣe rí i pé àwọn èèyàn máa rí sọ? But lójú ti tèmi, woman yìí rò pé òun ń gbèjà bàbá Mohbad ni, kò dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tóun ń sọ yìí, ó ń fẹnu kọ. Mi ò mọ woman yìí náà rí o, mi ò mọ̀ rí o, but ọ̀rọ̀ tó sọ yìí ó kù díẹ̀ káàtó. Number one, allegation tó fi ń kan QH Radio yìí is not the allegation of QH Radio. Nínú gbogbo platform tí wọ́n sì ń sọ òtítọ́ àti òdodo lórí ọ̀rọ̀ justice for Mohbad tá a lè pè ní international, QH Radio is number one, Olórí Ẹbí platform is number two. Ká ní Oríyọmí Hamzat Àgídìgbò, ká ní wọn ò jáwọ́ kó.
Ká ní Oríyọmí Hamzat Àgídìgbò tó wà nìbàdàn, ká ní kò yọwọ́ kúrò nínú ọ̀rọ̀ justice for Mohbad ni, a máa ka àwọn náà mọ́nu wọn. But as at now, àwọn méjì yẹn tó jẹ́ international, ẹ lọ gbọ́ program wọn, wọ́n wà decent, wọn kì í máa ń sọ̀rọ̀ anyhow. Tó wá lè mú irú woman yìí kó máa fi allegation kan QH Radio, kó tún sọ débi wípé ó lọ jí owó tó fi establish ni. Ṣe rí pé tí QH Radio tó bá sue woman yìí, ṣe rí pé QH Radio ó jàre? Kó o dẹ̀ wò ṣùṣùṣù, kó o léèyàn lọ jí owó tó fi establish business, ṣé o lè identify ẹ̀? Ṣé o lè sọ bí tó ti lọ jí owó? Ṣé o lè sọ owó ẹni tó jí? Tí màá yẹn bá sue woman yìí ń sìn, kí ni wọ́n máa sọ? And then let's go back to Ìyá Èkìtì. Tá a bá ní ká wo ọjọ́ orí woman yìí, plus minus, woman yìí àti close to 70. Ìyá Èkìtì àti close to 70. Látòrí ọ̀rọ̀ justice for Mohbad, mo kọ́ màá kọ́ sí program QH Road lẹ́ẹ̀mejì tó yẹ pé ìyá yìí sọ pé lórí ọ̀rọ̀ justice for Mohbad, iṣẹ́ bọ́ lọ́wọ́ òun. Gbogbo ọ̀rọ̀ tí ìyá yìí déédéé máa ń sọ, a máa ń rò òtítọ́ ọ̀rọ̀ dè múnú ẹ̀. Bó tiẹ̀ ti lè jẹ́ pé ńgbà míì náà ẹ̀ tún máa rẹ́rìn, òótọ́ ọ̀rọ̀ máa ń jáde lẹ́nu ìyá yìí. Kí irú woman yìí wá wò ṣùṣùṣùṣù, ẹ wo bó ṣe ń fi allegation kan ìyá yìí, ẹ wo bó ṣe ń bú ìyá yìí. Ó ń bú, èmi ò mọ̀ bóyá ó ti rí ìyá yìí rí, òun ló ṣe ń fi èébú ara bú, I don't know. Tí ìyá yìí ò bá tiẹ̀ tó bí lọ́mọ, ìyá yìí á máa tó ẹ̀gbọ́n bí ẹ̀gbọ́n kejì àbẹ́ ẹ̀gbọ́n kẹta sí i. Mi ò mọ age woman yìí náà, but mo mọ̀ pé kò tí ì lè ju 50 lọ. Ẹ dẹ̀ wòye Èkìtì, woman yìí á ti máa close to 70 tí wọ́n bá ti lè ní 70. Lórí ọ̀rọ̀ justice for Mohbad, àwọn èèyàn ti gba èpè sórí gan o, àwọn èèyàn ti gba ègún sórí gan. Gbogbo ojú tó ń wò mí, mo gbàládùra fún yẹn, ò ní fojú sunkún ọmọ, ẹ ò ní sọmọ nù bí òkò. Ẹni títí ẹ ti bàjẹ́ kò ní bá ti ń gé lágbára Èdùmàrè. Ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́. Tẹ́ ẹ bá lè bá mi share kó kan Quadri Hamzat lára, ẹ jọ̀ọ́, ẹ bá mi share kó kan lára. Ẹ bá mi share fídíò yìí fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe. Ẹ subscribe sílẹ̀ ilé Global TV. Ẹ jọ̀ọ́, ká jọ máa jẹ̀gbádùn ètò yìí lọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ Quadri Hamzat, ara olólùfẹ́ náà lèmi náà jẹ́, torí mo máa ń wo ṣú ẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Ẹ bá mi share fídíò yìí kókó dọ̀dọ̀ ẹ̀. Fẹ̀kàn tẹ́lẹ̀ náà, mo máa ń gbọ́ tó máa ń sọ wípé gbogbo èbú tó bá wù kán máa bú òun, fìlà máa wo bẹ̀ lòun máa ń dé, k'anybody má tiẹ̀ sọ fún òun. Mo like ẹ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ dá bẹ́ẹ̀. Ó máa ń fi wọ́n ṣe ajá ló ń gbó ni, but nǹkan tó yẹni ló yẹni, ó kan ọrùn yẹdìyẹ. Wọ́n ní afẹ́fẹ́ tó fẹ́ tó kaṣọ níyẹ̀wù, kélé lùbọ̀ tó rutu ẹ̀ sórí kó má ṣàfihàn. Tán bá ti lè ń búrú àwọn Quadri Hamzat, tó ti ń búrú àwọn olórí ẹbí àwa yìí, in fact, nọ́nà tì láti ẹ̀ jẹ́ níwájú wọn. Wọn á kàn máa fi wá ṣègbà kòkòkò lẹ̀ ni. Tán bá fi lè ń yẹ̀yẹ́ irú Quadri Hamzat QH Radio, tó ń yẹ̀yẹ́ olórí ẹbí platform, ṣé wọn àwa ìwà ni àwa fẹ́ jẹ́ nǹkan kan lójú wọn? Àwọn àti ẹ̀já mọ́ nǹkan kan, àjámọ́ nǹkan kan lójú wọn. But wọn kan tèmi fẹ́ jẹ́ kí arábìnrin yìí mọ̀ òun ni pé ṣọ́rọ́ṣọ́rọ́ kókó ṣọ́ aródá, sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa ṣọ́ ọ̀rọ̀ sọ. Ọ̀rọ̀ lẹ́lòmíì sọ tó kó bá, ọ̀rọ̀ lẹ́lòmíì dẹ̀ sọ tó là. Lágbára Èdùmàrè, gbogbo ojú tó ń wò mí, ọ̀rọ̀ tẹ́ máa sọ tó máa kó bá yín, ẹ ò ní bá wọn sọ lágbára Èdùmàrè. Àwùjọ bí tẹ́ máa wà, tẹ́ máa bínú, tẹ́ fi máa ṣi ọ̀rọ̀ sọ, gbogbo ojú tó ń wò mí, ẹ ò ní bá wọn sí láwùjọ yẹn lágbára Èdùmàrè. Arábìnrin tó ń sọ̀rọ̀, èmi ò mọ̀ rí, but gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò mi, bóyá kẹ́ bá mi ṣe ẹ̀ kó dọ́dọ̀ ẹ̀, kó máa ṣọ̀rọ̀ sọ, kó máa ṣọ̀rọ̀ sọ. Tó bá wò pé òun ti di igi àràbà tápá ò lè ká òun, ó má bímọ. Ibo ló mọ̀ táwọn ọmọ ẹ̀ máa dé? Ibo ló mọ̀ táwọn ọmọ ẹ̀ máa rìn sí? Ta ló mọ̀ tó máa jẹ́ aláàánú fún àwọn ọmọ ẹ̀ lọ́la? Ó má lè jẹ́ ọmọ Quadri Hamzat yìí lọ́mọ ẹ̀ máa pàdé lọ́la tó máa jẹ́ aláàánú fún. Ó má lè jẹ́ ìkànnú àwọn ọmọ Latisneh lọ́mọ ẹ̀ máa pàdé lọ́la tó máa jẹ́ aláàánú fún. Ó Lè pàdé ọmọ ìyá Èkìtì ní ọ̀la, kó jẹ́ pé òun ló máa ṣàánú fọ́fọ́mọ ẹ. Wo bó ṣe ti ń fẹnu kọ látara wọn lórí wípé à ń ṣe justice for Mohbad. Tó bá yẹ pé justice ni wọn náà ń jà fún lóòótọ́, tó bá yẹ pé bàbá Mohbad ló sọ pé òun support lóòótọ́, kò yẹ kó rí nǹkan tí Ìyá Èkìtì sọ gẹ́gẹ́ bí nǹkan burúkú. Kò yẹ kó rí platform Quadri Hamzat gẹ́gẹ́ bí platform tó go against bàbá Mohbad. Tó o bá mọ nǹkan tí platform yìí ti ṣe fún bàbá Mohbad, ìwọ tó ń sọ̀rọ̀ yìí, mi ò rò pé ó ṣe tirikọ́tẹ̀ fún wọn. Orí íńtánẹ́ẹ̀tì ń bẹ́ẹ̀ ló wà tó kàn ń sọ̀rọ̀ lóríṣiríṣi. Ńjọ́ wo ló ti tẹkọ̀ létí tó lọ bá bàbá Mohbad? Ńjọ́ wo ló ti tẹ ọkọ̀ létí tó lọ bá wọn ṣe program rẹ̀? Àìmọye ìgbà máa ní Quadri Hamzat ti tẹ ọkọ̀ Nàìjà létí, tó ti tẹ ọkọ̀ Èkó létí. Òun ló mọye tó bọ́ lọ́wọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. The same person yìí, òun ni wọ́n wá ń rubbish látàrí pé bàbá Mohbad ń gbégbèsè tá a rí wípé ó lè jeopardize justice for Mohbad yìí, tó lè dojú justice for Mohbad yìí rú, táwọn èèyàn dẹ̀ ń pè wọ́n sákìyèsí. Àkíyèsí mà ni wọ́n ń pè wọ́n sí, tó ti wá di èbú, tó ti wá dogun, tó ti wá di ọdẹ yìí. Ẹ jọ, sister mi, mi ò mọ orúkọ yín, ẹ máa ṣọ́rọ̀ sọ. Tọ́rọ̀ bá tiẹ̀ ń gbé yín nú, ẹ máa ro nǹkan tó máa jáde lẹ́nu yín kẹ́ ẹ tó máa sọ síta. Ẹ jẹ́ ká tún gbọ́ díẹ̀ sí lórí ọ̀rọ̀ tí sister yìí sọ.
Ó ń pè ya yẹn, ó ń pè ní therapy, oní therapy gangan ni. Ah, ó ga fún ẹ o. Ká ní kó ti ṣiṣẹ́, ká lọ ṣiṣẹ́ tó fi wá owó yẹn jọ ni, o ò ní máa pelé, o ò ní máa pelé, o ò ní máa pè ní therapy, o ò ní máa pè ilé akúmọ̀mójúdì, o ò ní máa pè ní therapy. Ìwọ kíní burúkú yìí.
Ó ga, ó ga jù. Ọlọ́run ló ṣe níbẹ̀, kì í ṣe bí. Ṣé ẹ ní?
Ìyá Èkìtì yẹn ló ń sọ̀rọ̀ yẹn o.
Èmi kan fẹ́ kọrin fún bàbá Mohbad báyìí, tó kọrin fún gbogbo àwọn àgbáyé.
Bàbá
Èmi sì wà. Kò sí kan tó máa dé. Ó máa wú síta. Àwọn tó sọ pé kí bàbá Mohbad kó kúrò lórí TikTok. Ṣé tá bá tẹ̀lé bàbá Mohbad kúrò ní TikTok, ṣé wọ́n gba ìwà nù ẹ̀ ní? Ìwà nù ẹ̀ gàdé ìlẹ́kùn pààyàn náà.
Orí ẹ ló bàjẹ́.
Ṣé ń gbọ́?
Ìwọ lórí burúkú aláyé jóná.
Ṣé ń gbọ́?
Ká dáa fún ọ, kò ní kùlù fún ẹ, kò ní yẹ.
Ẹ gbọ́ bó ṣe ń ṣépè fún ìyá yẹn.
Kò ní yẹ. Ìwà wo ni wọ́n ní sínú? Ìwà wo ló ní sínú? Ẹ́ ìwà wo ló ní sínú? Mẹ̀sáyà orí QH Radio, ìwà wo ló ní sínú? Ìwà wo ló ní? Mò ń bí ẹnì QH Radio, àtìgbà tó ti tẹ́wọ́ gba owó lọ́wọ́ bàbá Liam, àtìgbà ńlá yẹ̀ ti bàjẹ́.
Ṣé ti gbọ́?
Àtìgbà ló ti sọ Yẹ́ Èkìtì di entertainer. Orí adúrélé, ó ń pè ní entertainer, ó ń pè lẹ́yìn entertainer. Ó rí pé ayé ẹ̀ ti bàjẹ́. Kó kúkú máa ṣe fracas. Láti gan better ẹ, láti ó better ẹ, láti tó ń ṣe fracas ẹ̀ nínú ahoro, ó better ẹ. Ẹ láti better ẹ. QH Radio, ọmọ ojú ọ̀rọ̀ lárí tó ń pọlá níyọnu, láti better ẹ. Láti tó ń ṣe fracas, tó ń kọ orin, tó kó agolo pọ̀, tó fi ń lùlù, ó better ẹ. Kí ni ìtumọ̀ radio station? Wàá dẹ̀ ní radio station o, radio station. Ẹ gbogbo nǹkan tó lè ṣe níbẹ̀ náà kò ju kó jí láàárọ̀, kó kí Ìyá Èkìtì máa gbẹ. Ṣé yẹn ríṣẹ́?
Can you imagine?
O ò tí ì ríṣẹ́.
Can you imagine?
O ò tí ì ríṣẹ́. Kí ló dé? Kí ni ìtumọ̀ radio station yẹn náà? Wọ́n ní tó fi wẹ́ni tó ń pè ní therapy. Ìwọ ṣí radio station, o ò ní program tó lè máa ṣe, o ò lè design radio station yẹn tó máa wà entertaining. Ó sọ ìyá Èkìtì, ó sọ di ẹni tó máa entertain yẹn. Ó rí pé tiẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ti jọ. Hamzat, ayé ẹ̀ ti jọ. Wẹ́ni tó ń pè ní therapist, oní therapy gangan nìyá yẹn. Ó rí pé tiẹ̀ ti bàjẹ́. Kí ni kókó tó fi ṣí radio station ganan? Mò ń bí ẹni o. Kí ni kókó ẹ tó fi ṣí radio station? Wẹ́ni tó ń pè ní therapy, oní Ìyá Èkìtì pẹ́pẹ́sẹ́ o, ẹ̀yin gangan ní therapy o, ẹ̀yin gangan.
Ẹ gbọ́rọ̀ tí woman yìí ń sọ lẹ́nu. Ṣé ẹ gbọ́rọ̀ tí woman yìí ń sọ lẹ́nu? Rédíò tí gbogbo àgbáyé tí wọ́n ń gbádùn, tí wọ́n ń comment, àwọn èèyàn gidi, àwọn èèyàn ńláńlá tí wọ́n ń comment. Ẹ wo bí woman ṣe ń bu ẹnu àtẹ́lù lórí wípé à ń ṣe justice for Mohbad náà bí. Ẹ má má gbàgbé pé justice for Mohbad máa tán. Gbogbo àwọn tẹ́ ẹ ti mú lọ́ta, tẹ́ ẹ ti gbójú bí lọ́wọ́ wọn, ojú wo lẹ fẹ́ máa fi wora yín? Torí mi mọ̀ pé láìpẹ́ láì jìnnà, justice for Mohbad ó máa come to an end. Ọlọ́run máa fojú àwọn aṣebi wọn, àwọn tó gbẹ̀mí Mohbad, gbogbo ẹnikẹ́ni tó wù kó lè wà ń bẹ̀, Ọlọ́run á tó àṣírí wọn, á fojú wọn hàn síta. Tá a bá wá gba justice for Mohbad, ẹ jọ, àwọn tẹ́ ẹ ti mú lọ́tà ńkọ́? Báwo lẹ ṣe fẹ́ ṣojú lọ́dọ̀ wọn? Báwo lẹ ṣe fẹ́ máa wà relate? Ó tiẹ̀ ti ṣó pé ẹ lè wà relate mọ́, torí nísìnyìí irú àwọn ọ̀jà báyìí òun náà ń pè ní àjàdíjú, àjàbójúwẹ̀yìn, because tó bá jẹ́ pé bí woman yìí ṣe ń sọ̀rọ̀, ó rántí ọ̀la pé, ah, justice máa máa tàn. Tí justice bá tán, níbo ni mo fẹ́ fojú sí? Ó ṣeé ṣe kí woman yìí má sọ̀rọ̀ báyìí. Ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ sí Quadri Hamzat, ẹni ẹlẹ́ni tí ò bu ẹ rí, tí ò ta sí ẹ rí, míì tẹ́ ẹ̀rọ pé ó ti èdè platform ẹ rí. Ẹ ò bẹ́ẹ̀ ṣe ń yẹ̀yẹ́ lórí pé ó ń jà fún right. Ẹ̀yin náà dẹ̀ ń claim wípé bàbá Mohbad lẹ̀ ń support, mí ní pé ẹ̀ ń support justice. Tó bá jẹ́ pé justice lẹ̀ wá ń support lóòótọ́, èmi ò rí reason. In fact, ṣé rí bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn, ó kàn ń ṣe mí sán a ò ní pé mo ti máa ń gbọ́rọ̀ yìí lórí QH Radio wípé wọ́n máa ń bú máa yìí, wọ́n ń sọ̀rọ̀ sí máa yìí. Mi ò kì máa ń believe, àfìgbà tí mo ṣe wá gbọ́, tí mo fi ti ara mi gbọ́ clean clear báyìí. Ah no, sister yìí, ó kù díẹ̀ káàtó. No, ó kù díẹ̀ káàtó. Ẹni yóò ṣẹ̀yìn rí. Justice tẹ́ pé ń jà fún, òun náà lẹ́ni yìí náà ń jà fún. Ìyá Èkìtì kan tẹ̀ ń bú, justice náà lòun náà ń jà fún. Ṣé tí bàbá Mohbad bá wá ṣe mistake àbí tó bá ń gbègbèsẹ̀ tí ó wà òkè sí, k'anybody má correct wọn? Amáǹtẹ̀dẹ̀ ń pè ní fracas yìí kò fàyè fracas lẹ̀ lórí page ẹ̀, kò fàyè fracas lẹ̀ lórí radio station ẹ̀. Ó máa ń dìídì sọ ní clean clear pé no, no èpè, no èbú, kó ní kálukú sọ opinion ọkàn ẹ̀. Opinion ọkàn yín ni kẹ́ ẹ sọ. Kódà tí A bá sọ opinion ọkàn títí ẹ̀, B ò gbọ́dọ̀ go against ẹ̀. Kí B náà kó sọ opinion ọkàn títí ẹ̀, kí C náà kó sọ opinion ọkàn títí ẹ̀, kó ní kálukú sọ opinion ọkàn títí ẹ̀, ká wá gbé yẹ̀wò síra wọn pé ta àwọn wo l'opinion ọkàn wọn tó rhyme tó pọ̀ jù. Èmi ò rò pé máa yí fi àyè pé kọ́ máa búra wọn àbí kọ́ máa ṣépè lẹ̀. Kódà àwọn ẹlòmíì tó máa ń bẹ̀bẹ̀ ń bẹ̀, especially their small man tó ń pè ní Ọ̀túnba, ó máa ń dìídì bẹ́ẹ̀ Hamzat pé ẹ ti ẹ̀ gbà mí láyè ìṣẹ́jú 5 kí n tiẹ̀ wọ́n èpè fún ọmọ Wùnmí yìí. Hamzat àti pé no, kò sáyé èpè ń bí. Wùnmí tá à ń sọ yìí gan-an àti lè sọ bóyá ó wà guilty àbí kò wà guilty. Ó dìgbà tí ilé ẹjọ́ bá sọ fún mi pé Wùnmí wà guilty. Kódà wọ́n tún gba Wùnmí láyè lórí platform pé tó bá fẹ́ wá, kó wá, kó wá sọ tẹnu ẹ̀. Kí ni máa yìí tún ṣe? Kí ni máa yìí tún fẹ́ ṣe tí ò ṣe? Kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin tí mo gbọ́ lẹ́nu máa yìí pé òun gba Wùnmí láyè sẹ́ẹ̀. Ẹni tó bá mọ nọ́mbà Wùnmí, kó bá wa contact ẹ̀, kó wá sọ tẹnu ẹ̀. Àwọn gbà láyè. Wùnmí ní ó yọjú tí a bá sọ pé bóyá àmá yìí ó ń fa orí ẹ̀gbẹ́ kan, ó ń fẹ́ ẹ̀gbẹ́ kan sí. Ẹ wá gbọ́ bí woman yìí ṣe ń ṣe ìpè, bó ṣe ń yẹ̀yẹ́ ẹni ẹlẹ́ni tí ò tiẹ̀ fíjọ́ kan rí títí ẹrù. Ẹ wò gbogbo igi tó wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Information tí mo rí nìyẹn tí mo ní kí sáré wá mú fún yín lórí Quadri Hamzat, QH Radio àti arábìnrin tó ń ṣe ìpè fún yìí àti ìyá Ìjẹ̀ṣà, sorry, ìyá Èkìtì. Èmi ò mọ nǹkan táwọn méjèèjì gbà lọ́wọ́ woman yìí tó fi ń ṣépè fún wọn báyìí. Tí n bá tún rí ẹni information tí mo rí pé máa wúlò fún ẹ̀yin lólùfẹ́ mi, mi ò ní hesitate láti mú wá fún yín. Ẹ bá mi share fídíò yìí, kẹ́dẹ̀ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Ire o,